Ìwà lẹ́wà, ìwà lẹ́wà o, ìyẹn làwúrẹ́ ẹni. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà o, ìyẹn làwúrẹ́ ẹni. Oh yeah, ìwà mi, òun lẹ́wà mi. Ìwà rere rere lẹ̀ṣọ́ ènìyàn o. Oh yeah, ìwà lẹ́wà ẹni. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà yeye làwúrẹ́ ẹni. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀ ayé, kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Ìwà ẹni ló ń tọ́ni lẹ́yìn láyé o. Òwú yeyeye, ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o, yeyeye làwúrẹ́ ẹni. Ìwà ẹni yeye lójijì ẹni tó ń bá ní wọlé jáde, tó ń bá ní gbé. Ìwà ẹni ló ń bá ní sùn bá ní jí o. Àhàhà, ìwà mi lẹ́wà mi. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, làwúrẹ́ ẹni.
Kí ni mo rí tí mi ò sọ fún ẹ? Ni mo bá rí Níyì ní Heathrow Airport, ọmọ tó bá rí bọ̀bọ̀ yẹn, ha, oh my goodness, bọ̀bọ̀ yẹn ti jẹun lọ bàjẹ́bàjẹ́. Ṣé o ti.
Oh, mi ò like ẹ o. Ó ti jẹun lọ, kí ni tèmi pẹ̀lú yẹn? Ṣé mo sọ fún ẹ pé ọkọ mi ò tọ́jú mi ni? Àbí mo sọ fún ẹ pé ọkọ mi ò ṣe ẹ̀tọ́ ẹ̀ ní orí mi lásìkò tó yẹ?
Àwọn iná. Baby girl, relax. You don't need to worry about anything.
You mean I should relax?
Relax, yes.
Madam, ìyẹn ni pé ẹ̀tún trust èmi náà nìyẹn o. Anyway, ṣe rí gbogbo ìpàdé tí àwọn máa ń pàdé ní club kọ́ ló máa ń dá lórí erékeré. Most cases, strictly business.
Ẹ tiẹ̀ máa wò ó ti yín. Èmi máa tiẹ̀ ń ṣeré mà ní. Lóòótọ́, agbómájẹ̀gbé ajá kan ọ̀sán. Bí ìtìfẹ́ tèmi kọ́ ọ, mo trust ọkọ mi. I'm just pulling his legs.
Àfi bẹ́ẹ̀ o.
Ó dáa dọ́kítọ̀, ẹ ká máa lọ́nà àárín.
Ìwà lẹ́wà ló ń tọ́ni lẹ́yìn láyé o. Òwú yeyeye, ìwà lẹ́wà o.
Kí ló dé?
Nígbà tí wàá lẹ́gbẹ̀ẹ́ mọ́mọ́ bá mi làgídí mọ́, mọ́mọ́ bá mi làgídí mọ́, ikú rẹ̀ náà mò ń kó kì í. Gbogbo tó bá fẹ́ ni kò sọ fún mi, èmi rẹ́dí láti ṣe fún ọ, jẹ́ mọ́ tó bá fẹ́ kankan.
Ok, ṣé o mean pé kí n sọ nǹkan tí mo fẹ́?
Sọ fún mi.
Kò sí problem. Ṣé o mọ̀ pé 7 days ló wà nínú week kan?
7 days make one week ni.
Ṣé wàá rí 7 days yẹn, mo fẹ́ kó máa lo 5 days nínú ẹ̀, kó máa lò lọ́dọ̀ mi, kó dẹ̀ máa lo 2 days tó kù lọ́dọ̀ ìyálé mi Àṣàbí. Àbí kí nìkan tó tún wá? Wọ́n ṣàti bí gbogbo ọmọ inú wọn so kó jọ nítorí Ọlọ́run, kó jẹ́ kó parapọ̀, kó lè jẹ́ kémi náà kí n lóyún, kí n fi inú mi, kí n fi ṣoyún, kí n dẹ̀ fẹ̀yìn mi gbọ́mọ pọ̀n. Kan tí mo fẹ́ nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Bísí, Bísí.
Yes.
Ah, tó bá ti ń sọ̀rọ̀ mi nìfẹ́ kọ́ mọ́ sọ̀rọ̀ débi Àṣàbí rárá rárá. Bẹ́ẹ̀ ni, ah, ẹ̀yin fi mi àti ẹ̀rẹ̀ kájọ mọ́ po, ẹ̀yin fẹ́ kọ́ mọ́ sọ̀rọ̀. Ah, Àṣàbí ó gbóná, ah, ó gbóná jà para lọ.
Jọ jẹ́ ká gbọ́rọ̀ jọ, kí nìkan tó ń bá mi sọ? Àṣàbí gbóná, ṣé òun gẹ́gẹ́ bí àrẹ̀mọ Ṣàngó ni? Àbí kí nìkan tó fẹ́ ṣe fún mi ganan? Ó dà ipò mọ̀ kankan. Ó mọ̀ pé mò ń pretend, mò ń fi ìwà mi pamọ́ ni. Ṣé ní bó ṣe wò mí, mo sick, mo sán lórí gan, mo forí gbálẹ̀.
Bísí.
Ẹ́.
Ṣé kò síkì?
Mo sick, mo fi orí, mo fi gbálẹ̀, wọ́n wò mí kù ni o.
Èyí ò ní pé báyìí jọ ń ṣe wọn rẹ́ǹtì ìwà tó ń lò ní.
Mo rent ẹ̀ ni, ó dẹ̀ ti tó time láti dá padà.
Èmi ò mọ. Èmi àpò rẹ́ǹtì ìwà bí ẹnìkan òkè ọ̀hún ni. Tó bá kọ́kọ́ rí yín ìkúnlẹ̀ ní ọ̀kọ́ tí ọmọ kúnlẹ̀ tí ọmọ bẹ́yẹn kẹ, tó bá gbé tiẹ̀ dé yọ pọ̀n ju kankan kan. Wo wo wo, èmi ò fẹ́ kọ́ mọ́ sí báwọn. Ìwà tiẹ̀ gangan ni kọ́ ọ máa lò. Wojú mi dáadáa.
Gbogbo ohun tó ń sọ pé ẹ kí n máa lo 5 days lọ́dọ̀ tiẹ̀, kí n máa lo 2 days lọ́dọ̀ tiẹ̀ o, 7 day advantage ọ̀dọ̀ ẹ gbogbo ẹ̀ wà, ìwọ ló ní gbogbo ẹ̀ tó ti yọ.
Omi ń pè ọ̀dọ̀ mi ló ti máa lo gbóségbó 7 days.
Gbàgbé ẹ̀, kí ló mú mi kí n má lo one month lọ́dọ̀ rẹ gan?
Nǹkan tí mò ń sọ fún ẹ ni, ó mọ̀ pé rúmà yẹn sì òun ti gbó kago ni bọ̀, èmi ẹlẹ́jẹ̀ tuntun tó yẹ pé wò wá máa dán ní orí òun yẹn ń tọ́jú ẹ̀ tí wọn náà rí.
Orí visio visio.
Ẹ má parẹ́, kí ló ti rí?
Kò sí wàhálà.
Ìwọ.
Ẹ o tiẹ̀ múra ká dọ́dọ̀ àná mi, sísá rẹ tó ní afẹ́ lọ dọ́dọ̀ wọn, já dọ́dọ̀ wọn lọ tamara lọ tamara.
Jẹ́ kí ṣùgbọ́n kí n tó lọ múra.
Ó ní parí.
Àyíwá.
Ah, visio tó gbé sí.
Mo ń bọ̀ jẹ́ wọ́n sọ.
Oh God, oh God, ìbáraẹni ọba yìí mẹ́rẹ́jà dídà máa ń bàjẹ́ ni. Ó sì sọ.
Tolú, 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 Tolú.
Ẹ kí ló dé?
Ah ah, Tolú, ó ṣáà rí pé wọ́n ni mò ń pè.
Ẹ èwo wá ní ogun àkínnípa báyìí? Ẹ ṣé dandan ló fi ń dáyàn lóhùn ni? Wo wo wo, ọ̀gá Adé, kì bá dára kéku lọ lẹ́kù, kí àfẹ́ lọ lé àfẹ́, ṣùgbọ́n mi tí ipá ò rajà, ipá ò dẹ̀ ta, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn.
Ẹ wo, ẹ sori Tolú, ẹ mọ́ ló lọ́sàn àfẹ́lú lòrù. Ẹ àwa tí Ọlọ́run bá dá, àwa lá ní kábàárà wa sọ̀rọ̀ lọ́sàn-án. Ó dẹ̀ jọ, mo nífẹ̀ẹ́ ni.
Wo, jẹ́ ń sọ̀kan fún Àjàyí, téèyàn ò bá lè jáwé sórí obì, kò lè mú torí ẹ̀ kúrò, ṣó mọ̀ bẹ́ẹ̀? O ò mọ̀.
Ìtumọ̀?
Wo, o ṣeun. Èmi mọ̀ pé kò sí single benefit kan tí mo lè jèrè lára ẹ, àti kò sí àǹfààní kankan tí mo lè jèrè lára ẹ. Dànkó fi mí ṣẹ̀sín, kó tó wá fi mí ṣẹ̀sín, èmi náà ti ṣetán láti yẹra fún ẹ, ṣùgbọ́n.
Sori, Tolú, kò sí ẹ̀sìn kankan tí mo lè fi ẹ́ ṣe. Mo fi títóbi Ọlọ́run bẹ̀. Sori, ó dáa, gbàgbé gbogbo nǹkan tí mo ti ṣe àṣìṣe sẹ́yìn, dáríjì mi.
Mi ò lè dáríjì ẹ.
Jọ̀ọ́.
Mi ò lè dáríjì ẹ. Wọ́wọ́ kó dídé jàre, ẹ̀rí bó ṣe rí, olóṣì, olórí burúkú, máa gbowó lọ́wọ́ mi, máa fi mí lẹ̀ o. Tó bá wá mi wálé, wò máa pa ẹ. Olóṣì, olórí burúkú, agbowó boxers, agbowó pants, agbowó chewing gum, olóṣì, ẹ̀rí kan tó kó sí, ó dàbí ebi ìta olóṣì.
Yeah. Come in. Come in. Hi.
Báwo?
How may I help you?
Ó tẹ ọba mi kí n jókòó náà.
Please have your seat.
How are you?
Fine.
Pẹ̀lẹ́. Báwo ni ṣé òní?
Ẹ jọ̀ọ́, how may I help you?
Gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé èmi ni vice principal school tó ti ń serve. Ṣùgbọ́n látìgbà tí o ti dé school yẹn ni mo ti ń rí ẹ. So mo ní nǹkan kan tí mo ń ṣàkíyèsí tí mo fẹ́ fi tó ẹ létí.
Ṣé kò lè sá o?
Kọ́lé.
Okay.
Látìgbà tí mo ti rí ẹ ní school yẹn ni mo ti ń ṣe àkíyèsí ẹ. Mo dẹ̀ rí i pé o jẹ́ adùnbárìn ọmọ. Aṣíwò mi tá a bá lè bẹ̀rẹ̀ láti relationship. Tọ́lọ́run bá lè ṣe kó jẹ́ bí tọkọ tìyàwó. Though I'm a divorcee. So pẹ̀lú àwọn ọmọ méjì. Ó sì máa dùn mọ́ mi pé wàá lè ṣe ìtọ́jú àwọn ọmọ yẹn pẹ̀lú àwọn èso tó bá tó ti ara tiẹ̀ náà jáde. Wàá kàn kó ọmọ papọ̀. Ọlọ́run bá fi àlùbáríkà sí i.
Ẹ wo, Mr. Divorcee, I was not posted to your school for a relationship assignment, but for a diligent service. Will you please make use of the door behind you?
Ó dẹ̀ máa wò ó. Kò rí bó ṣe ro yẹn.
No, báwo ló ṣe rí? Torí ẹ pera yín ní Mr. Divorcee ǹsìn, ẹ wọlé, ẹ jókòó. Mo ti rò bóyá ọ̀rọ̀ gidi kan lẹ fẹ́ bá mi sọ, mi mọ̀ pọ́rọ̀ rádaràda báyìí ni. So you came all the way from that school to my house, regardless the long distance, just to be here for a nonsensical uninvited? Ta ló tẹ̀ júwèé bí ìfún yín ná? Irú nonsense òṣìwò nìyẹn? Ah ah.
Long distance kọ́ ló matter. Bí kì í ṣe ibi tí ìfẹ́ bá ti lálẹ́ ò sí. Ẹni tá a fẹ́, ilé rẹ̀ kì í jìn.
Can you imagine? Ẹni tá a fẹ́, ilé rẹ̀ kò jìn o. Ẹ jẹ́ dìde. Mo ní kẹ́ dìde jàre, ẹ má bà mí láyé jẹ́. Kí ló dé?
Ẹ bọ́ síta. Torí ẹ wọlé ìsìn, ẹ ń wò bí ẹni tó fẹ́ dóògùn sílẹ̀. Nonsense. Can you imagine? I told him I wanted a man. Tí bá tiẹ̀ fọkùnrin irú ayé ó ní ó lóun divorce. Rubbish, nonsense.
Ẹni dára tí ó
Jókòó síbí, mò ń rọ̀rọ̀ gidi, ó wọlé wá ń bá mi sọ rubbish. Kí mi wá fẹ́ nonsense.
Ìwà lẹ́wà yéyéyéyé, ìwà lójijì ẹni. Oh, oh.
Babaláwo. Sá. Mo fẹ́ wọlé lọ sí. Anybody tó bá béèrè mi, mi ì fẹ́ mọ bó ṣe jẹ́. Mi ì sí nílé. Ṣé nǹkan tí mo sọ fún yín ṣó yé yín dáadáa báyìí?
Ẹ ó ti yé mi.
Àbí kí n tún sọ?
Ah, ibi tẹ́ ẹ̀ sọ de ó yé mi jù bẹ́ẹ̀ lọ sẹ́ ọ̀gá. N tẹ́ ń gbìyànjú àti sọ fún mi ni pé kódà kó jẹ́ pé ẹ̀yin àti madam lẹ́yìn tẹ́ ẹ bá ti wọlé tẹ́ ẹ tó fẹ́ padà jáde padà kí n mọ̀ sí géètì fún yín.
Ṣé ẹ gbádùn? Abẹ́ ẹ gbóná ni. Ó rẹ̀ yín ṣá. Tó bá ti bí mẹ́tàlá yín da, ẹ̀yin ẹ ṣe mistake. I will get you sacked immediately. Iṣẹ́ yín tán bíbá yín nìyẹn. Non-entity.
Bàbá tiẹ̀ gbọ́ sáàkì, àṣàmọ̀ pé iṣẹ́ yín tán bí ọ̀rọ̀ alákọ̀wé bí òfin bí òfin ni. Ẹ tá mọ ẹbọ tó ya lù ọ́ ní ìsìn tí edogun kó lé ogbélé. Ọmọ ẹlẹ́bàá fẹ́ gbẹ́ báwa náà kọ́ a gbọ́dọ̀ sí géètì kébì olórí ọ̀rẹ́ pàṣẹ náà náà ní pé bí ẹ fẹ́ ra ṣìgá tó fẹ́ rẹ̀ kòkòrò náà kébi gbogbo ẹ̀ kò sí kò sí wàhálà.
Ẹ bóde o, ìyá olè yóò ṣì tó bí àwọn ọmọ wèrè. Ó yẹ jáde síta. Ẹ jáde o, ìyá olè yóò ṣì. Ní kíni?
Kí ni ṣe tẹ̀ ń kí gbẹbẹ tájà bù?
Ẹ dúró lọ, ṣé wọ́n sọ ẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Àbí kí ló dé tó wá di pé apá tọ́kì ní nǹkan táwọn á tì nínú kíchìn?
Apá tọ́kì.
Ẹ dúró lọ, ṣé èmi àti yín ìjọba ilé ni àbá apartment pa wá pọ̀ ṣe bí wọ́n gba yín wọ́n gba yín bíbá ẹni.
Orí dí kọ́kọ́ ṣe wá dẹjọ́ onígbàjámọ̀. Kí n tèmi àti ń
Mi ò fẹ́ tú yín láṣìírí ni o.
Àṣírí kí?
Mi ò fẹ́ tú yín láṣìírí ni o.
Àṣírí tèmi ò sí lọ́wọ́ rẹ̀. Nǹkan tó o bá gbọ́ ni o jẹ́ ń gbọ́.
Kí n tú.
Nǹkan tó o bá gbọ́ ni o jẹ́ ń gbọ́.
Tú.
Kí ló fẹ́ tú?
Junior! Junior!
Mo dá yín lóhùn bá.
Wá ní báyìí.
Mo dá yín lóhùn báyìí pé mi náà mo ṣe ń dá yín lóhùn.
Bá a mú fóònù ọwọ́ ẹ̀.
Fóònù. Ok. Fóònù náà. Kí ni ń ṣe wọ́n?
Àṣírí yín nígbà tó bá tú báyìí.
Kí àwọn òkú tó bẹ́ẹ̀ fi hàn mí, àṣírí mi ní kí ni?
Ń rèé.
Tánu.
Kí ló ṣe yín tẹ́ ẹranjú mọ́ tọ́kí? Ṣé bá ní ẹ̀wò nìyẹn kẹ́ tó ranjú ẹ̀dẹ́ núlẹ̀ ẹ̀ṣẹ́nu dẹ̀rẹ́ ẹ̀sìn? Ẹ́ ṣé ẹni ẹ jẹ́ kí n kìlọ̀ fún yín gidigidi gan. Tí ẹ bá bí àwọn ọmọ òṣì, àwọn ọmọ àbí ìpàdé tẹ̀ ń kó káàkiri tẹ́ ẹ̀ mọ nǹkan tẹ́fẹ́ ṣe sí wọn, kẹ́ ẹ lọ wá chain kẹ́ ẹ dè wọ́n mọ́lẹ̀. Tó bá ń ṣe orí burúkú tiwọn, kọ́ má jẹ́ ọ̀dọ̀ mi mọ́ o. Kọ́ má jẹ́ awájú mi rẹ́rẹ́, ẹ wá gbalé mo wá gbalé bíbá ẹni kó ní kálukú kó máa yí ẹ̀ kẹ́ tó máa ṣòṣì káàkiri. Ẹbí àwọn ọmọ òṣì ẹ̀ nìkan wọn ẹ̀ ṣe ládàradà. Ẹ ṣọ́ra yín o.
Ẹ má bínú.
Ó ta ni kó má bínú kẹ́ tó máa ranjú. Nìṣó lé ọmọ jàre nìṣó. Wọ́n ranjú mọ́ tọ́kí.
Ẹ ṣe èmi láyé mi Ọlọ́run. Tí ìbá sọ ohun òsì àwọn ọmọ àdánù wọ̀nyí tó jẹ́ bàbá òsì ìranu, bàbá òfò ló bí wọn, èèyàn kan máa yọ mi gàrí sí ńlá kò burú. Ẹ ṣe, ẹ má bínú o.
Ọlọ́yọ̀ ọ̀fọ̀yọ́.
Máṣíà.
Ọlọ́yọ̀ ọ̀fọ̀yọ́.
Máṣíà.
Lórí ọ̀rọ̀ wọn yìí, dákun, báwo ló ṣe ràn lọ́wọ́? Látìgbà táwọn olè ti gba ọ̀kadà tí ń gùn, kò lè kankan lọ rárá. Ilé ní wà, kò lè ṣiṣẹ́. Tí ó bá sì wá ṣiṣẹ́ ẹ, owó sọlẹ́mẹ̀ntì tí ń san fún wọn kò lè rí dá padà. Wá dákun, bá mi ràn lọ́wọ́. Gbogbo ọ̀nà tó bá wọ̀ kó lè fi ràn lọ́wọ́, ràn lọ́wọ́. Dákun, òun lè ṣe ọmọ bẹ́ẹ̀ ń páàkì wa yìí. Ọmọ dáadáa ni, ó ń ṣiṣẹ́ fún wa gidi, ó ti mọ̀.
Ẹ dákun, ẹ ṣàánú mi, àwọn ọmọ tí inú rà láàánú.
Maisha, sẹ́ni nígboro etí mi ti kún lérí ọ̀rọ̀ Kúnlé. Ẹ̀bẹ̀ ní lọ́tún lọ́sì, ṣùgbọ́n gbà tẹ́yìn náà ti wá fẹnu sí tẹ́tí dá sí i, ó ti dandan kánà lọ́wọ́. Àbùṣe ti bùṣe nìyẹn.
Ojú ò ní tì ọ́.
Kánà lọ́wọ́.
Ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ọlọ́run ní padà lẹ́yìn ẹ̀. O ṣeun gan ni.
Alága.
Nígbà tí wọ́n fi gba ọ̀kadà lọ́wọ́ ẹ̀, oṣù 3 ló kù kó sanwó ẹ̀ tán.
Mẹ́ta.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n bó ṣe wá rí nísìnyí, màá ra ọ̀kadà tuntun fún un. Tí n bá ti wá rà fún un, kàkà tí ó fi sanwó ẹ̀ lóṣù 9, mo fún lọ́dún kan gbáko kó fi san. Tó bá ti wá san tán, òun náà ó kó lọ́kọ̀ gbèsè nu. Ó dọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n alága, ìkìlọ̀ lélẹ́yìí o. Ẹ kìlọ̀ fún Kúnlé dáadáa. Díẹ̀ ọkùnrin ò tó o.
Bàbá oyè mi.
Díẹ̀ ọkùnrin ò tó o.
Oyè mi bàbá.
Ó lásán ò sí gun ọ̀kadà.
Àwọn náà mọ̀. Bẹ́ẹ̀ ni díẹ̀ ọmọkùnrin ò tó lóòótọ́ Kúnlé. Kókó bẹ̀ ni wípé nígbà tó bá gbé ọ̀kadà tuntun fún ọ, máa ṣọ́ èrò gbé. Máa wojú àwọn tó bá fẹ́ gbé, má fẹ̀jú mọ́ owó o.
Oyè mi alága.
Má fẹ̀jú mọ́ owó o. Ẹ gbogbo èrò à ń gbèrò lọ káṣíà, à ń gbèrò lọ fèrè, yọ kú o.
Oyè mi alága. Mo dúpẹ́ o. Àwọn tí inú rà láàmú.
Àmín, àmín. Má lọ, má lọ, má lọ.
Mo dúpẹ́ o.
Ọ̀rọ̀ tiẹ̀ tí mo fẹ́ bá alága sọ.
Àì sáà ẹ̀yin ṣe ìgbà tí ìjẹ́ kó yẹ o.
Máa lọ. Ó dénú. Parapara tí ń ṣe náà nù. Àbí ẹ dákun alága. Owó ṣe ti ta wípé ó dá sí kẹ́.
Tó bá gbé dájú ẹ̀ kúrò tó dájú òsì.
Ọmọ òjé, ọmọ òjé, ọmọ pọmọ fún mi òjé. Kí ló dé? Kí ló dé? Díẹ̀ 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 díẹ̀.
Ọmọ òsì ọmọ ẹ̀ máa lè.
Ẹ ewo tó máa lè. Ewo tó máa lè. Ọmọ tèmi iṣọ́ máa lè. Táwọn nǹkan tẹ́yìn kan fún òwe tí yín ṣe.
Èwe tèmi dà.
Ewé tí ẹ wo ló.
Èwe tèmi dà o. Ẹ ebi wọn náà máa jí mi lọ́wọ́ tó máa jà mí lólè tó máa mọ́ mi. Ẹ ẹ àṣírí ní tú díẹ̀ díẹ̀ yìí.
Àṣírí kí ni ń tú? Àṣírí kí ni ń tú? Bí wọ́n bá jẹ́ bàbá tó dáa ni tó ń gbélé nígbà tó yẹ kó gbélé, ọmọ ò ní lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò ní máa hùwàkúwà àti kó máa rìn kiri bí ẹni tẹ́sẹ̀ bí ẹni tó ṣe tó tó jẹ ẹsẹ̀ adìyẹ.
Yóò tó yín ti Yóò tó yín ti. Yóò tó yín ti. Bó kọ mi ní ọ̀bàjẹ́ ni bó kọ tiẹ̀ ni yóò tó yín ti gẹ̀ ẹnu ẹ̀ lẹ́jọ́ wa.
Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀. Ire lójú owó rí, ire lójú èmi Àṣàbí ó mọ̀ rí. Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Ṣé gbogbo owó lọ́wọ́ gbójú àwọn ilé? Owó tó bá fi wọ́n sọ́wọ́ ilé epo, ibi lójú wọn máa rí.
Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Ọ̀dà ọ̀dà ọmọ rẹ̀ sàbọ̀ ní kọ́kọ́ òun mẹ́kọ̀ọ́ níyàwó dẹ́la.
Ṣó o ṣáà ti rí báyìí nísìn? O ti rí báyìí nísìn? Ìwọ ọmọ kọ́ ọmọ ọmọ àbí ìpàbẹ́ yìí. Kí gbogbo rádaràda yìí báyìí nísìn? Má lọ yíwà padà. Ṣó gbọ́? Fẹ́nu pamọ́, fẹ́nu pamọ́. Bẹ́lẹ́dàá rẹ̀.
Kí ni dókítà wa sọ pé ó ń ṣe ẹ́ gbogbo báyìí?
Àná sọ pé mo ti lóyún oṣù 2.
Oyún? Ẹ kò sí problem gbà yẹn, bóyá ká máa lọ sọ́dọ̀ uncle Àjàgbé ní park ká lọ ṣàlàyé fún wọn.
Kò ní pé mò ń lọ bá ṣe bó máa wá bá mi nílé, tó bá ti wá bá mi nílé màá explain fún.
Báwo ló ṣe máa sọ̀rọ̀ ìyàwó ẹ̀?
Kí ni tèmi àti tìyàwó ẹ̀? Àjọ ní business, èmi àtọkọ ẹ̀ lájọ ní business, tó bá dẹ̀ tí wàá máa explain fún pé mo ti lóyún.
Ok, tó bá sọ bẹ́ẹ̀, pẹ̀lẹ́ ṣọ́ṣà ti ń fi bẹ́tà báyìí. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Ṣe lé ní òru wọn dé ta ìyàwó sí ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ń wí tó. Kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu, àwọn ìgbọ́ yín ṣe ń pọ̀ jù, ṣe báwọn bàbá yín láyà ń lé. Takísọ́lá ẹ̀fọ́ rì ní fún ẹbọ lọ, ẹ̀fọ́ rì ní fún ẹbọ lọ, òyìnbó palọ̀mọ́ máa fẹ́ sílé mò ń wí tó. Ẹ̀gọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu, àwọn ìgbọ́ yín máa ń pọ̀ jù, ṣe báwọn bàbá yín láyà nílé. Ilé ọtí ìdọ́gba lórun wọlé, ilé ọtí ìdọ́gba lórun wọlé o, ìyàwó òsì gbogbo ogun wọlé yóò domi òun wí tó. Kẹ̀gbọ́n ọ̀rọ̀ sọ́kọ yín lẹ́nu, àwọn ìgbọ́ yín tẹ̀ ń kọ̀jù, ṣe báwọn bàbá yín láyà ń lé. À ń wí ẹlẹ́ ò gbọ́ nílé orin, à ń wí ẹlẹ́ ò gbọ́ nílé orin, wọ́n ń ṣẹlẹ̀ yà mọ́dún lè ya ìyàwó dé, ọmọ onígbèsè tó fẹ́ Mi ti ń ríngì látàrí. Hello? Hello? Mo ń sọ̀rọ̀ babaláwo náà ni tá mo bá sọ̀rọ̀ yìí. Àsídí bó ní nǹkan ẹkú jọ́ mẹ́ta, ọmọ tó jọ́ mẹ́ta àti ẹ̀rí ó ń kọjá mọ́ ọ̀yà ò sí nǹkan kan. Ọ̀rọ̀ wà tó fẹ́ bá ń sọ, ẹ mọ̀ ń gbọ́. Kí ló lọ́ọ̀ sọnù? Hello? Hello? Ẹ mo ti ń gbọ́ báyìí, ó dà pé sáfíìsì ń fẹ́ jápọ̀ lẹ́ẹ̀kan ni. Ẹ kí ló lọ́ọ̀ wá? Nǹkan oṣù ẹ. Ó rí nǹkan oṣù ẹ mọ́. Ààrẹ ẹ̀nù sọ pé wọ́n sọ wọ́n gbọ́ kí Alex gan. Bóyá bí tó ń ti ń sá pankéèkì mójú nu yàrá, àbí tó ń káàkiri káàkiri, bóyá ló ti bọ́lẹ̀, àbí kò wo ilé ìwẹ̀, bóyá bí tó ń ti ń wọ ẹ̀yọ́ bọ̀ sí, àbí kò wo gbẹ̀yìn ìkúlẹ̀ ọ̀dọ́ yín, ó rí. Ẹ kí wọ́n ní kí ni? Oyún? Olóyún? A kú oríire, adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Àfọwọ́gbò báyìí kó tó wọ̀, á gbóhùn ìyá, á gbóhùn ọmọ.
Ìwà lẹ́wà.
Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, mo dúpẹ́ o, wọ́n jẹ́ ń jìyà gbé o, mo dúpẹ́ o. Mẹ́mbà ní pé ń ṣàṣeyọrí báyìí tí ì ní jìyà gbé, ì ní bìlífù.
Ìjọ torí Ọlọ́run, ṣé wọ́n ló yẹ kó máa dúpẹ́ ni àbẹ́mi lọ́pẹ́ tọ́ sí?
Èmi gangan lọmọ ọlọ́pẹ́.
Ìwọ kọ́.
Mustard lójókòó wájú ẹ, ọmọ ọlọ́pẹ́ gangan rèé.
Ìwọ kọ́, èmi ló yẹ kí n máa dúpẹ́. Ṣé ìwọ ò mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá fẹ́ rúwọ̀ yìí lọ́kọ, tó máa bí wọ́n kẹ́ báwọn náà ṣe ṣe wọ́n máa ní kò easy ni pé sùúrù làwọn ní. Èmi lọ́pẹ́ tọ́ sí.
Ẹ̀yin dùnà síbẹ̀, gbogbo tó ń sọ iná ò yé mi, iná ń bẹ̀ ẹ́ Ayọ̀lá kò yé mi dáadáa, èwo la gbá ní létí orúnkún sẹ̀jẹ̀.
Ẹ̀yin dà, ẹ jẹ́ àpàtó owó tì sẹ́gbẹ̀ẹ́ kan náà. Kí ni tákùnrin tẹ́ tó pè é ní ìsinsìnyí fún tẹ́sí abẹ́rẹ́ sí ní rọ̀jò ìpele lórí.
Ṣépè ni mo ṣe yẹn, mi ò tí ì ṣépè kankan. Olórí burúkú ni. Tí ò bá ṣe olórí burúkú ni, ó yẹ kó fún mi lówó kan. Àtàárọ̀ ló ti ń tàn mí, tó ń tàn mí títí di wákàtí tá a wà yìí. Ó tún wọ́n bá mi sọ nonsense lórí fóònù.
Ó yẹ kó fún yín lówó. Ẹ dúró ná, ṣé ọmọ lélẹ́pẹ̀ ń ṣẹ̀kẹ̀lẹ̀ yín ni àbí kí ló ṣẹlẹ̀ gangan gangan gangan? Àti pé ṣé ẹ fẹ́ sòkú àgbà ní tẹ́ fi ń béèrè owó kí?
Ìwà rere rere lẹ̀ṣọ́ ènìyàn o, òye ìwà lẹ́wà ẹni. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà yeye làwúrẹ́ ẹni. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀ ayé, kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Ìwà ẹni ló ń tọ́ni lẹ́yìn láyé o, òwú yeyeye ìwà lẹ́wà o. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, yeyeye làwúrẹ́ ẹni. Ìwà ẹni yeye lójijì ẹni tó ń bá ní wọlé jáde, tó ń bá ní gbé. Ìwà ẹni ló ń bá ní sùn bá ní jí o. Àhàhà, ìwà mi lẹ́wà mi. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, làwúrẹ́ ẹni. Ìwà lẹ́wà o, ìwà lẹ́wà o, làwúrẹ́ ẹni. Ìwà rere rere lẹ̀ṣọ́ ènìyàn o, òye ìwà lẹ́wà ẹni. Ìwà lẹ́wà, ìwà lẹ́wà yeye làwúrẹ́ ẹni. Mọ̀nàmọ́ná àṣìṣe ìmọ̀lẹ̀ ayé, kàkà kọ́mọ olóore jìn sí kòtò. Ìwà ẹni ló ń tọ́ni lẹ́yìn.